La rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Hello everyone, my name is Olayode Juliana and keep watching Kilarigbo. Ẹ máa wo Kilarigbo. Tẹ́ ẹ bá wo Kilarigbo, kí lẹ̀ ń wò? Kí lẹ̀ ń wò? Ẹ máa wo Kilarigbo.
World best wọ́n sì ń pe Tóyìn, universe best wọ́n máa last last wọ́n máa pe Tóyìn nìyẹn. Hollywood, Nollywood, world global best.
Gbogbo action yẹn ti dá sínú the ghost and the tout.
Kí lẹ tún fẹ́ expect? Just expect the best. That's it.
Ṣẹ̀rẹ̀ Tóyìn fún rẹ̀ gan, ọmọ ta ni, ọmọ ta ni. Ẹ̀rí bóyá wọlé ni with a fine dress, bóyá dress tó bóyá wọlé bí bouncer lè ràn bí àtàtì gangan lélẹ̀, story ayé ẹ̀ ló kọ.
Ẹ̀yin tèmi tí Kí la rí gbọ́, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ káàbọ̀ sórí àwòmáwòrán yìí tí Kí la rí gbọ́ Live TV. Èmi ọmọ yín, baby girl yìí, Anybẹ̀rì adẹ̀wà ní orí grand movie premiere Tóyìn Abraham Ajẹyẹmí. Ẹ̀yin tèmi, ẹ ní láti wo movie yìí because tẹ bá rí àwọn èèyàn tó jáde fún Tóyìn lálẹ́, Tóyìn jẹ́ èèyàn kan tó àwọn èèyàn fẹ́ràn gan. Adẹ̀wà ní the legendary King Sunny Adé, ó máa wá perform ọmọ ọlọ́jọ́ ìbí. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. I mean, event méjìlá ní nínú kínní láṣálẹ̀: grand movie premiere àti birthday celebration ti Tóyìn Abraham. So ẹ jẹ́ ká lọ sórí carpet, ẹ jẹ́ ká lọ béèrè lọ́wọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ olólùfẹ́ Tóyìn Abraham tí wọ́n wá láti wá bá ṣe àjọyọ̀. Kí la rí gbọ́ TV, èmi ọmọ yín Anybẹ̀rì. Ẹ má lọ síbi kankan, kẹ́ stay tuned.
Tell her to give you the 100,000 I promised.
He said you should do it 1 million.
₦1 million?
Yes, ma.
I'll do 1.5.
Ẹ̀yin tèmi tí Kí la rí gbọ́, superstar kan mo wà pẹ̀lú lálẹ́ tí wọ́n ń gbọ́ nke mú ẹ mọ nǹkan tó wà tí máa gbọ́. Ladies and gentlemen, ẹ give it up for Mr. Adedimeji Lateef Ayinla Titiwa 2021.
No be small thing, ìyanu máa ṣẹlẹ̀.
Yeah, okay.
I'm doing good. Adúpẹ́.
Yeah, what's going on? About everything. After the success of Ayinla. Now, Yeah.
Right. Yeah.
Tattoo again.
Yes. Bá a ṣe mọ́ ọmọ mọ́ra wọn náà nù, ọjọ́ kú lọ́jọ́ sinmi. I'm here to support my person, my lady, Oluwatoyin. I know how to always bring out the best. I know how to always put her. Ah, àmọ́ yanjú rẹ̀ mọ́ra wọn. Ẹ wo, mo wá ta wá support Tóyìn. Ẹ jẹ́ ẹ mọ̀ pé Tóyìn, ẹni tó jẹ́ pé ó máa ń fi gbogbo ara síṣẹ́ ni. So gbogbo iṣẹ́ tí Tóyìn bá ṣe náà, ó jẹ́ kẹ́ ẹ ti mọ̀ pé òun náà ò ní fẹ́ ṣe nǹkan tó lò, á fẹ́ ṣe èyí tó tún máa ju èyí tó ti ṣe tẹ́lẹ̀ lọ ni. So ẹ jẹ́ kí I expect magic as usual láti ọ̀dọ̀ Tóyìn Aimakhu nínú eléyìí. Ẹ dẹ̀ wá wò mí, imagine kí wọ́n á play ghost nínú irú eléyìí, ó máa crazy díẹ̀. So ẹ jẹ́ ká look out for it.
Okay, so wọ́n ṣe mọ̀ pé two in one event ní event láṣálẹ̀, grand premiere pẹ̀lú birthday celebration ta ní legendary King Sunny Adé tó máa perform. Orin King Sunny Adé wo lẹ lè kọ fún wa lẹ́yìn?
Ah, orin King Sunny Adé, orin King Sunny Adé, orin King Sunny Adé, mo fẹ́ rántí ẹyọ kan ni o. Ah, mo kó sí, mo kó sí, mo kó sí. Ah,
Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó, kàyí sí dáwọ́.
Mi ì lè kọ́, àmọ́ tán bá ti bẹ̀rẹ̀ yẹn, tán bá ti ń ju ẹsẹ̀, máa tẹ̀lé wọn.
Okay, so kí làwọn àdúrà yìí fún World Best?
Àgbéga, àlékún owó, àlékún ọlá, more fame and nothing but the best for Toyin always.
Okay, ẹ̀yin tèmi tí Kí la rí gbọ́, àṣìwà lórí movie premiere The Ghost and the Tattoo, movie by your one and only World Best Toyin Aimakhu, and pẹ̀lú mi láṣálẹ́ is the most beautiful, I think, yes, most beautiful for now that I've seen. Toyo baby, that's what you all call her, but she is Oloyede Juliana. Olayode Juliana. Good evening, ma.
Good evening. Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Ó yá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà.
Let's leave that song for King Sunny Ade to come play.
So we're waiting for him o.
Okay, so mama, ẹ sọ fún mi kí làwọn nǹkan tẹ́ expect in the movie.
Oh Lord, Juliana, don't embarrass your ancestors and speak Yoruba now. Okay, I think, oh, movie yìí, Ghost and the Tout, ó máa loud gan. Ṣẹ́rí tí mo ṣe ń wọnú sinimá yẹn lọ báyìí, mo fẹ́ lọ relax, kí n jókòó, kí n dẹ̀ wá entertained. Ó ti yé yín, because Auntie Toyin, she does really amazing movies, so I can't wait to be wowed actually, because I know it's going to be a really interesting one and also hilarious. I'm trying to find the Yoruba words, but I don't have it. Oh my God, my mom is going to be ashamed of me.
Okay, so now the last question I have for you. Èní ni birthday Toyin Abraham, right? So kí làwọn prayer yín fún Toyin Abraham? What best?
Auntie Toyin, this one I'm going to try to say it in Yoruba. Ẹ máa dàgbà, ẹ máa. Lord, let me say it in English. I'm sorry. I pray that, I wish you many, many happy returns, many glorious years, more wins. I pray that the grace of your life will not diminish and higher and higher and higher you soar in Jesus' name.
Ẹ̀yin tèmi tí Kí la rí gbọ́, a ṣì wà ní ibi báyìí, movie premiere Ghost and the Tout. Pẹ̀lú mi jẹ́ àgbà òṣèré Mr. Muyiwa Ademola. Good evening.
Good evening ma. Ẹ kúlé o. Ṣàlàáfíà làbá yín o. A kò jẹ́ epo, kò jẹ́ epo, omi lá fún un, kò jẹ́ epo púpọ̀.
All right, so Mr. Muyiwa.
Ẹ ṣe, ó ga jù. Lákọ̀ọ́kọ́ náà, ẹ má yẹ ká action yẹn pọ̀. Gbogbo action yẹn á ti dá sínú The Ghost and the Tout. Lákọ̀ọ́kọ́, èyí jẹ́ ọjọ́ bíi Tóyìn Abraham and yeah, world best, and èní àtúnwá ń ṣe à ń kó sinimá yẹn jáde. Ah, ọba olórin King Sunny Adé ló tún máa wá tún kọrin yẹ́n rí pé kíní yẹn ẹ eléyìí le jù ẹ àwọn Suave lélẹ̀, Suave Empire ló dá ilé. So ẹ rí pé ọba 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 ní gbogbo ẹ̀. Ṣé rí gbogbo àwọn tó bá wo The Ghost and the Tout, wọn ò ní kábàámọ̀. Ó pààyàn lẹ́rìn gan, ó pààyàn lẹ́rìn, ó múnú èèyàn dùn. Àríyìn àríntàkìtì ni. Mo bẹ̀ gbogbo wa pé ká wá wò ó, gbogbo wa pátápátá ká wá rẹ́rìn. Kí la rí gbọ́? The Ghost and the Tout la rí gbọ́. Ẹ máa gbádùn ẹ rẹpẹtẹ. Tunkun ọkọ kò ní fojú sunkún ọmọ. Tóyìn, gbogbo nǹkan tó bá ti ń dáwọ́lé a máa yọrí sí rere ni o. World best ni ẹ ò ní di world worst lágbára Ọlọ́run, ní ṣubú dànù o. Ìgbà ọdún ọdún kan ni o. God bless you, darling. Happy birthday.
Orin wo lẹ expect lọ́dọ̀ King Sunny Adé?
Ah, orin pọ̀ o. Ah, ó pọ̀ o. Ah, ta ló wà nù ọgbà yẹn? Ọmọ kékeré kan ní o. Ṣe ìwà wò? Ah, ẹ wò ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Tẹ́ bá gbọ́ pọ̀, ó pọ̀ pọ̀ pọ̀. King Sunny Adé ló ń jẹ́ bẹ́ẹ̀.
Gba sample ní super. Hello. Kí ló ń ṣẹlẹ̀ bí ta ló ń bá sọ̀rọ̀?
Ọ̀rọ̀ orúkọ tèmi ni Ìyábọ̀ Òjó. A wá sí movie premiere Tóyìn Abraham, Ghost and the Tout Part 2. Movie tó lárinrin ni o, tó dùn ní, ó ń pani lẹ́rìn, ó ń kọ́ni lọ́gbọ́n, gbogbo ẹ̀ ló wà níbẹ̀ ló pé. Ení dẹ̀ ní birthday Tóyìn Abraham. Mo fẹ́ kẹ́ fìfẹ́ tìfẹ́ tìfẹ́ kẹ́ fi bá lọ wo movie tó máa jáde ní on the 10th of this month. Ẹ lọ wò ó, ẹ máa love ẹ̀ nítorí pé movie tó kọ́gbọ́n, tó kọ́yàn lọ́gbọ́n gidi ni.
Okay, so tẹ́ bá ní opportunity láti sell movie yìí, kí ni nǹkan tẹ́ máa sọ fún àwọn èèyàn yín, àwọn viewers yín tó máa fi ní interest láti lọ wo movie?
Màá sọ fún wọn pé gbogbo àwọn tó wà ń bíbẹ̀, kò nídìí ká sọ fún wọn pé ẹ bá wa wò ó torí owó tá a ti ná pọ̀ o, torí nǹkan táwọn èèyàn kì í fẹ́ gbọ́ nìyẹn. Ẹ bá wa wò ó torí pé ó dùn, ó lárinrin, ó dùn dáadáa, àwọn àgbà òṣèré ló wà ń bẹ̀. Tẹ́ bá wò inú yóò dùn. Tẹ́ bá wò ẹ máa.
Má dá lóhùn, irọ́ ló pa.
Tẹ́ bá wò ẹ máa
Má dá Cute Abiola lóhùn sẹ́, àní ẹ má wò, má dá lóhùn, má dá lóhùn, má dá Cute Abiola lóhùn, má dá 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 lóhùn.
Ṣẹ̀rẹ̀ Tóyìn fún rẹ̀ gan ọmọ ọ̀ta ni, ọmọ ọ̀ta ni. Ẹ̀rí bóyá wọlé ni with a fine dress, bóyá dress tó bóyá wọlé bí bouncer lè ràn pé àtàtì gangan lélẹ̀, story ayé ẹ̀ ló kọ.
Okay, ẹ̀yin tèmi sí Kí la rí gbọ́ láṣálẹ́ ìyá wa lórí movie premiere Ghost and the Tout 2. Pẹ̀lú mi ni one of the winners of the past Big Brother Naija, Efe. What's up, Efe? Báwo ni ṣó wà?
Ẹ káàsán. I'm right now. Ẹ kálẹ̀, ẹ kálẹ̀.
All right, so Efe, tell us, what are the things you're expecting from this great movie, Ghost and the Tout?
I mean, I just came to laugh, first of all, and I came to have a good time. And second of all, I came to celebrate a seasoned actress, producer, and entertainer. So that's why I'm here to.
So what are your prayers for Toyin? It's her birthday. What are your prayers?
More life, more energy.
All right. Ẹ̀yin tèmi tí Kí la rí gbọ́, bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Kí la rí gbọ́ máa bú yín wá, like bringing to you back to back celebrities tẹ́ máa look forward sí. So pẹ̀lú mi láṣálẹ̀ yìí ni one of the most handsome ex Big Brother housemates. Just take a look at him. What's up? What's going on?
Yeah, it's your boy, Leo Da Silva.
What's going on?
I'm good, I'm good. How you doing? Yeah, mo wà pa, mo wà pa. Lagos Island.
Lagos Island.
Èkó, Ìsàlẹ̀ Èkó.
Okay, so tell me, kí làwọn kan tẹ́ expect nínú movie yìí?
I expect it's gonna be fun. Mo mọ Tóyìn Abraham dáadáa, so wọ́n máa ń jẹ́ ká mọ̀ pé
What best lòun.
Wọ́n lively, wọ́n mo mọ̀ pé ó máa ta bíọ́bíọ́.
Àwọn actors wo lẹ ń look forward sí láti rí nínú movie aside Tóyìn Abraham?
Just Toyin Abraham, because she's the one that carries the movie. Obviously, there'll be like features and whatnot, but Toyin Abraham, she's the main.
You are aware that King Sunny Ade is actually performing, pé wọ́n máa perform lálẹ́ yìí. Nínú àwọn orin wo King Sunny Ade wo lẹ mọ̀ tẹ́lẹ̀ kọ́?
Ah, Nàìjíríà yìí ti gbogbo wa ni. Kò máa gbọ́dọ̀ bàjẹ́.
Okay, bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ní birthday World Best, kí ni prayers and wishes and all of that?
To Abraham, you know we love you and wishing you all the best. Wishing you and your family, your beautiful family, all the best. And keep doing what you're doing. Your grind inspires each and every one of us. So keep doing it.
Okay, ẹ̀yin tí tèmi tí Kí la rí gbọ́, a ṣì wà ní movie premiere The Ghost and the Tout 2. Pẹ̀lú mi láṣálẹ́ yìí ni one of the dancers, báwọn àwọn MC tó máa ń jó, tó máa ń ṣẹ̀fẹ̀ gọ̀ ẹ̀, MC Ajẹ́lẹ̀. What's going on, boss?
Wàláì, Ọlọ́run gbọ́, ó shock mi fa. Ọlọ́run ọba o, wo òyìnbó bóyá dán lẹ́nu ẹ̀. Ayọ̀ Yorùbá, ọmọ Yorùbá pọ́nbélé ni ẹ́. Pẹ̀lẹ́, you are doing well. Inú mi dùn láti wà mí lónìí. The Ghost and the Tout. Kí ni ghost ní Yorùbá? Ìsìnkú àtọmọ ta. Ṣẹ̀rẹ̀ Tóyìn fún rẹ̀ gan ọmọ ta ni, ọmọ ta ni. Ẹ̀rí bóyá wọlé ni with a fine dress, bóyá dress tó bóyá wọlé bí bouncer lè ràn pé àtàtì gangan lélẹ̀, story ayé ẹ̀ ló kọ.
Okay, ẹ sọ fún mi, kí làwọn kan tẹ́ expect nínú movie Ghost and the Tout?
Àríkọ́gbọ́n, àwọn ẹ̀kọ́ gidi. Ẹni tó bá yà ti wá látọwọ́ Tóyìn Abraham, confam ni, gbà bẹ́ẹ̀ ni. Mo mọ̀ pé nǹkan tó ṣe lálẹ́ yìí náà, movie tá a wá launch báyìí, tá a wá wò báyìí báyìí, ẹ mọ̀ pé fíìmù tó máa lárinrin, fíìmù tó máa dùn gidi ni. So I'm not expecting less.
Okay, bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ní birthday Tóyìn Abraham, kí làwọn birthday wishes, birthday prayers fún Tóyìn?
Tóyìn Abraham tó ń ṣọjọ́ ìbí, ẹwà pẹ́ láyé, Ọlọ́run á fún ẹ ní owó gidi. Ọlọ́run á di gbogbo ẹbí ẹ mú, o ò ní ṣánkú. Ọpọlọ tọ́lọ́run fi fún ẹ láti kọ irú fíìmù tó lárinrin báyìí, ọpọlọ ò ní kú. Lágbára Ọlọ́run ọba, mo mọ̀ wọ́n àbí ìgbà tó máa máa celebrate 50 years, tó máa máa celebrate 70 years, tó máa máa celebrate 100.
Mo rò pé ẹ ní fun lórí ti movie premiere Ghost and the Tout pẹ̀lú mi láṣàlẹ̀ ìtẹ́ bá ń gbọ́ àrùgbá, the most beautiful ima. Ẹ wo smile mama na. What's going on, mama? Ṣe wa okay?
Yes, mo wà okay. In fact, 100% okay. Inú mi dùn gidi gan. Tó máa wọnú mi báyìí, ẹṣin tó ń fúnnu ẹ̀ ó pọ̀ gan.
Okay, so mama, tó bá ní kẹta movie yìí sí èèyàn níta láti wá wò, fẹ́ni tó ní interest fún Nigerian movie, kí làwọn kan tẹ máa sọ nípa movie yìí already láì tí wò?
Ẹ wo ẹ̀yin èèyàn, ẹ ṣáà mọ̀ Tóyìn Aimakhu. Oh, Tóyìn Abraham. Tóyìn Abraham Ajeyemi. Kò sí anybody tó máa wo movie ẹ̀ tó máa wo bí Tóyìn as in acting ló sọ Tóyìn lè fẹ́ sọ ni. Ẹ mọ̀ pé super actress ni. Tí actress bá sọ pé actress kan ó wà superb, ẹ gbà. I think that one is enough to convince anyone. Yeah.
Okay, so mama, kí làwọn prayers yín fún World Best?
Tóyìn, ó máa ṣoríire. Ó tiẹ̀ ti ṣoríire, oríire ẹ̀ tún máa máa pọ̀ sí i. Ó máa lálùbáríkà sí i. Ọmọ ò ní kú mọ́ ẹ lójú, ọkọ ẹ ò ní kú mọ́ ẹ lójú, ó ò ní kú mọ́ ọkọ ẹ àtàwọn ọmọ ẹ lójú. Òkìkí ẹ ó máa máa pọ̀ sí i lágbára Ọlọ́run. Ó máa dé Hollywood. And I wish myself same.
Blessings. And when the film comes out, I urge everybody to come out there and actually kí gbogbo yín lọ síta, kẹ́ kó gbogbo èrò yín, gbogbo family yín, kẹ́ lọ́jọ́ lọ wo Ghost and the Tout.
Tolúlọpọ̀ Ọ̀nàlájà, Group Executive Director, Revolution Plus Property. Okay, èní ni birthday Tóyìn. First of all, ó máa ń pè mí ní Àǹtí Tolú. So mo fẹ́ wish ẹ̀ ní happy birthday, long life, prosperity. Tóyìn jẹ́ èèyàn kan tó yẹ pé she's very respectful. Ó jẹ́ èèyàn tó lọ́yàyà tó máa ń yọ̀ mọ́yàn. And ó dẹ̀ wà very hardworking. Ó ní akíkanjú fóbìnrin. So mo fẹ́ wish ẹ̀ ní all the best. Ọlọ́run, in fact, Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni. This is just the starting stone for her. Okay, ló máa lọ máa lọ lórúkọ Jésù.
Ẹ̀yin tèmi tí kí la rí gbọ́, The Ghost and the Tout, ẹ̀wẹ̀n tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, African Beauty, kí lẹ̀ ń sọ náà? She's all out for the Ghost and the Tout movie premiere. Okay, ẹ jẹ́ ká gbọ́ ọ̀kan tí wọ́n ní láti sọ. Good evening, ma.
Ìyá mi tí bá sọ pé 45 minutes kò pé wákàtí kan tó fi ṣe aṣọ tí mo wọ̀ yìí, bẹ́ẹ̀ ni. Well, no, aṣọ gangan lẹ́ni dẹ̀ lọ ṣe. My makeup káṣá ní bóyá bíi 2 hours ṣá pẹ̀lú makeup. Èmi ò like máa jókòó pẹ́, èmi on the go ní gbàgbà gbàgbà gbàgbó gbàgbó.
Okay, so mama, ẹ sọ fún mi, kí làwọn nǹkan tí ẹ expect nínú Ghost and the Tout?
Gbogbo wọn mọ̀ pé Tóyìn wèrè ni Tóyìn, so kí lẹ tún fẹ́ expect? Kí lẹ tún fẹ́ expect? Just expect the best, that's it.
Pé double celebration, movie premiere pẹ̀lú birthday celebration tá a dé ní legendary King Sunny Adé tó máa perform. Okay, so nínú orin àwọn King Sunny Adé wò lẹ́ expect?
Olúwa o, orí mi dẹ̀ ó kọ̀ quiet, ó kọ̀ blank ni. Gbogbo orin tí bàbá bá kọ la máa jó sí.
Oche, keke, keke, shifa. All right, mama, do enjoy the rest of the evening. All right. Okay, yín tèmi o, Ghost and the Tout tí bẹ́ẹ̀ la ṣe wà báyìí. Mi ò lè lọlé lálẹ́ yìí because àwọn ọ̀pọ̀lọpọ̀ òṣèré ló ń wọlé. So ìkọ́nú wọn ni mo gbá mú láṣálẹ́. Good evening, kí ló ṣẹlẹ̀?
Mo apá Ọlọ́run gbá mi mú, wow. Ó lè rí mi gbá mú náà. Káì.
Okay, kí lorúkọ yín?
Kúnlé Rẹ̀mí lorúkọ mi.
Okay. All right, so kí lẹ lè sọ nípa movie yìí tẹ́ bá fẹ́ tà fún àwọn èèyàn tà?
Wọ́n fẹ́ ta Ghost and the Tout fáwọn èèyàn ń ta, ẹ ní choice, ẹ gbọ́dọ̀ wò ó náà. Ẹ bá fẹ́ rẹ́rìn-ín, tẹ́ bá fẹ́ gbádùn ara yín, tẹ́ bá fẹ́ gbọ́mọ jáde, tó o bá lè pọmọ lẹ́yìn inú ilé, o ṣáà lè pa lẹ́yìn níta. That's the Ghost and the Tout. Tó bá fẹ́ wo Nollywood movie tó yàyàyà, ah, ó get ẹ, ó ti sọ tán. Ẹ máa lọ wò, ẹ lọ wò ó, Ghost and the Tout is out.
I'll do 1.5.
Okay o, ẹ̀yin tèmi tí kí la rí gbọ́, àní jù bẹ́ẹ̀ lọ fún yín lórí movie premiere Ghost and the Tout 2, movie by Tóyìn Abraham Ajeyemi, tó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré nínú movie yìí. Ó dẹ̀ máa jáde ní September 10, 2021. Ẹ jáde kẹ́ wá wò ó, kẹ́ bò ó wìtìwìtì, because movie yìí, ó jẹ́ movie kan tí ẹni fẹ́ kọ́ sọ, ẹni fẹ́ kọ́ sọ nípa ẹ. Jẹ́ lọ wò ó, Kí la rí gbọ́ TV.
A máa wà ń bíbáyìí láti fún yín the latest update gbogbo event tó bá ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà. Ok, ó dàbọ̀, mo ti máa rí yín lọ́jọ́ míì.
Ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi, orúkọ mi ni Olúwabùkọ́lá Grace Àwòyẹmí tí gbogbo èèyàn mọ̀ sí Àrùgbá. Ẹ máa wo Kílárígbọ́ TV. Don't touch that dial.
Ẹ̀yin tèmi, Múyìwá Adémọ́lá Authentic lórúkọ mi. Ẹ gbọ́ Kí la rí gbọ́, Kí la rí gbọ́, òun nìkan ní tẹ́tí ń gbádùn mi yìí. Ẹ máa gbádùn ọ̀lẹ́, ẹ má gbé kúrò, ẹ kàn máa gbádùn Kí la rí gbọ́, ẹ máa rí nǹkan adùn, nǹkan ayọ̀ gbọ́, ojú yín ò ní.
Kọ́ mi ní Saheed Adéwálé Apáńpá, ẹ máa wo Kílárígbọ́ TV.
Ẹ̀yin tèmi, ẹ máa wo Kílárígbọ́ TV. You know what it is.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kílárígbọ́ Unlimited ládùn ètò tí kò láfiwé, ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ẹ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún ara rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajírébi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí, wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka.
Ọ̀rọ̀ sùnùkùn.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan, ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issue is a very sensitive issue in every society.
Kò máa rí kó máa yẹ ṣe ìrọ̀ bàbá rẹ̀ lónìí kiri.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí dáadé ẹgbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.
Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí.
Ẹ lè sẹ́nsà mi orí mi lẹ́ máa bẹ́ẹ̀. Ẹ kì í ṣe investor mi, ẹ kò ṣì lọ́kẹ́.
Tẹ bá edit fíìmù tán, tẹ́ bá tí ì fi orin sí tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete kò tẹ̀ ní mínì.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù. Yẹmí my lover má fìyà jẹ mí o.
KPK kò gbọ̀kẹ̀, Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kílárígbọ́ Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09018030097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboLiveTV, Facebook Kilarigbo, lórí Twitter @KilarigboLive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Kí ni dress code?
Ẹ̀yin Fún ètò Kí la rí gbọ́.
Ẹ káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otunu Falz the bad guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o.
Òun lẹ ti ń gbọ́ ẹ̀.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Fẹ́ràn tọ́rọ̀.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́ náà.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́?
Irọ́ mi nílé mo kì í.